Ẹni tó pe rẹ̀ lọ́rẹ̀ níjọ́ Monday, ó lè dọ́tà ẹ̀ níjọ́ Tuesday. Ìṣòro ò tí ì dé lóró kí gbogbo àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ náà fẹ́ràn ẹ̀. Bí dààmú bá dé. Ṣé ti rí pé kò sí fọ́tò àwọn ẹ̀ ń bẹ̀? Artist onírọ́ òṣì tó rí mi rí, ohun tó pa mí lẹ́kún ni kọ́sọ̀ tí mo kọ́kọ́ béèrè lálágbọ́n pé máa ṣe rí mi rí ṣáájú ríra rí báyìí. Gbogbo ẹni gbógun tì mí tó jẹ́ kó mi kíkorò kan lójú ìyá mi náà ti fi ọmọ tán tí ì bí wọ́n ti fi di ogun ègún. Ó dé àkọ́bí ilé ni mí tó dẹ̀ dúró tì mí tán bẹ́ẹ̀ yẹn láì mọ̀ ẹ́ rí. Àìmọye àwọn tẹ rò pọ́n ya movie tó jẹ́ pé fake lọ́n fi ń gbáyé. Ẹlòmíì àfi fọ́tò ní ilé onílé àfi ya fọ́tò. Ẹlòmíì rent ilé ní àná òun ṣáṣọ mi. Genesis Canada tó lọ drug ló gbé lọ. Ìyá very good. Ṣoṣà sure a máa rí pósí 30 30 every year. Ẹjọ mélòó ni sáìsì ṣọ́ọ̀ṣì kan tá a máa fi rí pósí 30? Fúnmi là wà. Ẹ ṣe é gbọ́rọ̀ ẹnu movie mọ́ ni ó ti parẹ́ máa yé. Tó bá dákẹ́ tara a bá dákẹ́. You can forgive a betrayer, but don't give a betrayer second chance. Anamayowa mi ò kí ẹ láti sọ mọ́. Ó wá jáde, ó ní Daddy Genesis, ẹ dáríjì mi, ọmọ báyìí báyìí ló parọ́, òun ló ní ká parọ́. Ṣebí wọ́n ló sọ pé kí n bẹ́ẹ̀ form receipt, mo dẹ̀ ní mi lè bẹ́ẹ̀ form receipt, ó ní ó gbowó lọ́wọ́ ẹ. Ìwọ ló sọ pé ohun ó ṣàfẹ́ fi tipátipá fẹ́. Tẹ bá dẹ̀ rí bí irọ́ yẹn ṣe tó online, kí ló kó báyé mi? Má sọ̀rọ̀ o, dákẹ́ o, má sọ̀rọ̀ padà o. Mo fọlọ́run bẹ́ẹ̀, ohun tó bá mọwọ́ mẹsàn tó bá ti ń sọ jù, tètè ṣàlàyé ara ẹ o, tó bá ti pọ̀jù ayé asọ́dòtọ́ o. Eré tí àwọn oníròyìn Nàìjíríà máa ṣe tó fi ń ba nǹkan jẹ́ ló ń pọ̀ jù.
Lórí ọ̀rọ̀ ààrẹ fún àwọn ẹgbẹ́ onímọ́tò NURTW, ìyẹn Alhaji MC Olúọmọ, àti igbákejì ẹ̀ tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó, Alhaji Oyedepo, táwọn èèyàn mọ̀ sí Koko Zaria. Àwọn oníròyìn ayélujára kan tórúkọ wọn jẹ́ Legit, wọ́n wá gbé e pé àwọn lè fi ìwàásù yín tí ẹ ṣe, àwọn lè fi ń bá wí. Ẹ jọ̀ọ́ sà, ǹjẹ́ lè bá wa tanná sí ìdí ọ̀rọ̀ yìí sà?
Mo fẹ́ ṣe nǹkan kan sìn.
Very soon, people will not need to marry.
Mo fẹ́ mọ bí fídíò yẹn ṣe, mo fẹ́ jẹ́ kẹ́ rí fídíò yẹn gangan, kẹ́ lè rí ìtàn lọ gé. Ṣe rí tí àwọn oníròyìn Nàìjíríà máa ṣe tó fi ń ba nǹkan jẹ́ ló ń pọ̀ jù. Torí ọ̀tọ̀ ni bọ́rọ̀ ṣe jẹ́, bọ̀ ní ìdí wípé a ṣàfẹ́ kí èrò gbọ́ wa, a ṣàfẹ́ káwọn èèyàn wò wá, a ṣàfẹ́ káwọn èèyàn sọ pé èèyàn 20,000 ló wò wá, la máa lọ ṣe ohun tí ò yẹ ká ṣe. Ìgbà míì ẹlòmíì ò dẹ̀ mọ ẹjọ́ àti ọ̀ràn ẹ̀wọ̀n tó wà nídìí ohun tó ń ṣe. Ohun tó dẹ̀ fa ni pé tí pásítọ̀ bá fẹ́ react sí nǹkan, wá ní kí pásítọ̀ má sọ̀rọ̀. Èmi ò sí inú wọn. Tó bá kan ọ̀rọ̀ ẹjọ́ yẹn, àjọ fèsì ẹ̀, wàá lè jẹ́ ẹ̀kọ́ fẹ́lòmíì níjọ́ míì pé má jẹ́ dárú sí tó máa da nǹkan rẹ̀. Ẹ rí pé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ látẹ̀kan, kò sẹ́ni tó máa wò ó tí ò ní rẹ́kọ̀ọ́ kankan bẹ̀. Á wá dàbẹ́ ní pé nìkan ni mò ń bá wí. Ó dàbí ìgbà tí mo ṣe ọ̀rọ̀ igi ọsàn àti igi ọ̀pẹ. Kò sẹ́ni tí ò rẹ́kọ̀ọ́ kan bá wí bẹ̀. Nǹkan tèmi ń sọ ń bẹ̀, mi ò dárúkọ ẹnì kankan. Mò ń sọ̀rọ̀ tèmi lórí ọ̀dàlẹ̀. Ṣé mo kí mo sọ̀rọ̀ kan kọjá sí wípé mo ìgbà tí mo dé Canada, mo rí kan lára àwọn tó sọ pé tó yọ́ lọ, tó jẹ́ lára èèyàn tí mo mọ̀ ló help ẹ̀, tí mo á rí lẹ́gbẹ̀ẹ́ toilet tó ń suffer. Ẹni tó yẹ kó dúró tì mí, kó wà láàrin ọ̀la pẹ̀lú mi, ó wá ń sá, ojú ń tì í, à ń jẹ́ kó tún tì níwèé. Kí ló, mi ò mọ̀ ìgbà tó ń jẹ́ kíní, mi ò mọ̀ anything. Ẹ jẹ́ kí n fi ibi tí mo ti sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ kí n fi hàn yín. Tí mo ti sọ pé ẹni bí ọ̀dàlẹ̀ lọ́mọ,
Èso ni, èso ni.
Ẹni tó bí ọ̀dàlẹ̀ lọ́mọ kò rí ọmọ bí. Èmi kàn sọ tèmi ní bọ̀ legit, kílẹ̀ pé yẹn náà Legit Engine. Tí ẹni yẹn bá mọ̀ wípé àwọn mọ̀ nípa law tó guide nǹkan tó ń ṣe, ibo ni mo ti dárúkọ Koko Zaria? Ibo ni mo ti dárúkọ chairman nǹkan kan? No, o kàn lọ mú picture mi, fídíò mi, ó wá gbé síbẹ̀. Ó tiẹ̀ lè lò bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ibi tó jọ lọ́rọ̀ tí ìwọ gbọ́ nìyẹn. Ìwọ ni kó wá sọ pé nǹkan tí ìránṣẹ́ Ọlọ́run sọ. Ẹ wo gbogbo èèyàn tó bẹ̀rẹ̀ sí ní bómi lábẹ́bẹ̀ pé kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ national. Èmi kàn mọ̀ pé mi ò ní ṣépè fún wọn, mi ò nílò àdàbí fún wọn, ṣùgbọ́n mo fà wọ́n lé Ọlọ́run lọ. Mo fẹ́ wo fídíò yẹn bí tí mo ti ń sọ̀rọ̀.
Elétò lọ́lọ́run.
Ẹ wo ibi tí mo ti ṣe.
Fọ́tò àwọn tó ń lọ gbé síbẹ̀ dà?
Bó bá bímọ, kọ́ ọmọ ẹ̀ kó má máa bá wọn jọyàn tẹ̀. Ilẹ̀ gbígbẹ lọlọ́tẹ̀ ń gbé. Ah, ayé máa níkà o. Ayé kì í bọ́ sí kọ̀rọ̀ láti fi yàn ṣẹ̀ sí. Má jẹ́ kó yẹ ẹ lẹ́nu, ẹni tó pèrè ẹ̀ lọ́rẹ̀ẹ́ níjọ́ Monday, ó lè dọ́tà ẹ̀ níjọ́ Tuesday. Ìṣòro ò tí ì dé lóru kí gbogbo àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ náà fẹ́ràn ẹ̀. Bí dààmú bá dé.
Ṣé ti rí pé kò sí fọ́tò àwọn ẹ̀ ń bẹ̀ pọ̀? Gbogbo bí tí mo ti rí, wọ́n kàn lọ gbé fọ́tò àwọn ẹni ẹlẹ́ni síbẹ̀. Legit engineer tó wá kọ́ wípé nǹkan tí mo sọ nípa àwọn, I mean, ọmọ ènìyàn, ọmọ Yorùbá àbí ọmọ mi tiẹ̀ mọ́ tó jẹ́, tàbá ní kóòtù yánsìn, báwo ló ṣe fẹ́ defend ẹ̀? Adájọ́ wa béèrè pé ó sọ pé Genesis sọ nǹkan báyìí, níbo ló ti sọnù fídíò yìí? Fọ́tò tó lọ gbélé yìí, original ẹ̀ rèé, níbo ló ti gbélé? Níbo ló ti dárúkọ àwọn tó ní sọ ń pa ẹ̀? Bọ́ àsìkò yẹn ò tí ì tó, torí ẹni tá a bá ń báwí tó ń warùn kí á parun lájijì láìsí àtúnṣe. Ẹ̀dẹ̀ mọ àwọn oníṣẹ́ ìròyìn míì, wọ́n á ní, "Ah, pásítọ̀, ṣó yẹ kó gbéyàn lọ court?" Mo mọ òfin tó de fídíò mi. Mo mọ òfin tó dì ẹ́ láti má mú fídíò mi without my consent. Mo mọ òfin tó dì ẹ́ láti sọ pé mo sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn wá jọ ẹnìkan, ó wá sọ pé ẹnìyẹn ni mò ń bá wí. Mo mọ bí mo ṣe lè sọ̀rọ̀ tí màá sọ̀rọ̀ tí mi ò dẹ̀ ní dárúkọ èèyàn. Ìwọ tó gbọ́n, tó mọṣẹ́ tó ń ṣe, tó dẹ̀ mọ̀ pé wọ́n wà ńlẹ̀ fún ẹ. Question méjì ládájọ́ máa bí ẹ pé fídíò yìí, ẹni gbé ẹ wá court jọ, ń bó ló ti dárúkọ àwọn tó tò sí i? Bá a ṣe ń ra ọ̀tá fúnra wa nìyẹn. Bó ṣe mọ̀ pé Nàìjíríà kò sí justice, sentiment ló wà. Ah, ṣó yẹ kí man of God ṣe yẹn? Ṣó yẹ kó gbé lọ ilé ẹjọ́? Irú ẹni bẹ́ẹ̀ sì tá a bá ba wí sìn, ẹ̀sùn ló máa wá wá kiri. Ó lè tún parọ́ kan tó bá tí wáyá wọn náà fẹ́ ṣe rejoinder, wọn á tún sọ sorry. That's the question. Where have I mentioned all the people he attached? Mo tún forward there.
Ẹni tí ò fẹ́ràn ẹ̀.
Èmi gangan lọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ sí.
Àwọn èèyàn kan bí Yẹmi lóye.
Mo ní èmi ló yé, èmi gangan ló ṣẹlẹ̀ sí. Ó ní ìjì kan tó jà mí, tó jẹ́ pé àwọn kan inú wọn bẹ̀rẹ̀ sí ní dùn pọ́tà mi ti ṣubú, tó sáré join àwọn ọ̀tá. Ìgbà táwọn tó wá ṣe bí yẹn, ẹnìkan tó gbéṣẹ́ yẹn fún jù nílùú òyìnbó, mi ní dárúkọ ẹ̀, tó wá jáde, tó wá jẹ́wọ́ wọ́n ṣe ní káwọn parọ́ mọ́ mi. Mo wá ń béèrè lọ́wọ́ àwọn tó support wọn pé ńbo lẹ wá fojú sí sìn yìí o, because kò sí rọ́tàn pamọ́ mi tán. Wọ́n ní bẹ́ẹ̀dì wà lọ́fíìsì mi tí mo fi ń báyàn sùn. Ṣe rí bẹ́ẹ̀dì mi bí? Wọ́n ní mo máa ń báyà mi láṣepọ̀ lọ́jọ́ Tuesday ni mo fi ń ríran. Ohun tó ń ṣe ń gbà yẹn ni pé kí n lè para mi. So tó bá fẹ́ survive social media attack, don't watch, don't pay attention to it. Mi ò ní wò ẹ́ náà. Àwọn ọ̀dẹ, àwọn èèyàn tí ò gbọ́n bíi tiẹ̀ lọ́ máa máa wò ẹ́. Ṣe mọ̀ pé wèrè ló máa mú wèrè lóde? Tọmọ bá mutí yó, bàbá díjà lẹ̀. Ẹni tó mọ̀ rí, o kàn rí, o dẹ̀ bẹ̀rẹ̀ sí ní comment. Làákàyè tí o sọ pé àwọn tó ní ọlà tán nọ́là tán láṣeyọrí láyé, wọn ráyè wo rádaràda bẹ́ẹ̀, torí wọ́n á wò pé ọ̀rọ̀ tá a bá ta ní pẹ̀tẹ́ ọ̀nà ìjọ tí mo ókè gbọ́ tán fi sọ̀rọ̀ union no union, mo lè fi passport mi hàn yín. Canada lèmi wà. Kí ni tèmi? Kí ni tèmi ń bẹ?
Wọ́n ní lẹ́yìn tẹ́ dé láti Canada lẹ preach.
Ẹ dúró, ẹ dúró, mo ti dárúkọ wọn bẹ́ẹ̀.
Join àwọn ọ̀tá against
Àwọn tó wá jọyìn ọ̀tá lára àwọn tó bá mi ṣiṣẹ́ nígbà tí Jimmy yẹn dé, wọ́n lọ jọyìn àwọn ọ̀tá yẹn.
Ṣe ọ̀tá kọ̀rọ̀.
Nígbà tí ọ̀tá gbangba, nígbà tí lady yẹn, wọn ò ní dárúkọ wọn, kọ́lọ́run bá mi súre fún obìnrin yẹn London. Obìnrin yẹn lọ lójú fún gbogbo nǹkan tó ń ṣe. Everybody mú ẹni yẹn. Màmá kan náà wà tọ́lọ́run tún lò fún mi pé, ah, kò dáa, ẹ má jẹ ọmọ àṣírí ní gbogbo kíní yìí. Ẹni tó ìyẹn pa yẹn ní pé ṣe bí màá tiẹ̀ send ẹ̀ sí yín, màá send ẹ̀ sí yín fúnra yín. Ìyẹn ní irọ́ ló pamọ́ Genesis, ṣebí wọ́n ló pa pé kí n parọ́ mọ́, kí n bẹ́ẹ̀ parọ́ pé ó gbowó lọ́wọ́ ẹ̀, tó ní kí n bẹ́ẹ̀ form receipt. Gbogbo etí tó ti gbá lọ, ṣó fẹ́ gbá bọ̀? Ohun tó mú mi wà rí àgejò, ta ló mọ̀ ọ́? Kọ́lọ́n tó wá yọ mí. Ilẹ̀ tán ní mi bá wọn rà, mo lè gbé mọ́tò yín sí ká lọ débẹ̀, ó wà ń bẹ̀, mi ò lò ó. Màá béèrè lọ́wọ́ àwọn tó ń tajà ń bẹ̀, ṣé mo gbowó lọ́wọ́ yín rí? Irọ́. Ṣùgbọ́n àwọn tó ṣèkà fún mi náà, à lè blame wọn.
Àwọn tó parọ́ náà, a lè blame wọn. Kíní yẹn ló tún bí ògo ńlá fún mi. Ibi tá a bá ti mọ̀ pé kò sọ Ọlọ́run ni pé ogun yẹn á borí mi. Tó bá yẹ pé Ọlọ́run ò pè mí ni, kò sẹ́ni tí rẹ̀ máa ṣẹlẹ̀ sí tó máa dìde mọ́ o. Ó tán ráúráú nìyẹn o. Ìyẹn ni wọ́n á ń béèrè pé níjọ́ tí obìnrin yẹn jáde tó ní, "Ah, ìwọ ló rán wa ń ṣẹ́ báyìí, ìwọ ló sọ pé báyìí, ìwọ ló lọ mú fọ́tò tẹ a ní irú Tóyìn tó jábúrò mi, wọ́n lè gbé sí ẹ̀gbẹ́ mi, wọ́n lè lẹ́ni tó mo ṣẹ̀ fún lóyún nìyẹn, wọ́n lè ní kò sí ohun tí ò sí tán lórí social media." Àìmọye abiyamọ ti fògo ọmọ ẹ̀ ṣòfò lórí ẹjọ́ tí ò mọwọ́ mẹsẹ̀. Bọ́n ṣe ń ṣe nìyẹn, àṣírí ẹ̀ ti tú. Èmi rè wá lélẹ̀ ni o. Kàkà kó bàjẹ́, ẹ wo bí a ṣe ń fẹ́ lọ. Òun ni mò ń pàṣẹ nínú message. Nígbà tó wá ń dà sí, ibo lọ fojú sí? Ẹni tó ní mo máa kú, ìyá mi máa kú. Nígbà tí ó tún wá ń dà sí, ibo lọ fojú sí? Àwọn tó ti sáré rò pé ó ti tán, tó ti sáré dẹ̀yìn. Nígbà tí wọ́n wá rí sister yẹn, Anamayowa, mi ò kí ẹ̀ láti sọ mọ́. Ó wá jáde, ó ní, "À, Daddy Genesis, ẹ dáríjì mi. Ọmọ báyìí báyìí ló parọ́, òun ló ní ká parọ́. Ṣebí ìwọ ló sọ pé kí n bẹ́ẹ̀ form receipt? Mo dẹ̀ ní mi lè bẹ́ẹ̀ form receipt, ó ní ó gbowó lọ́wọ́ ẹ. Ìwọ ló sọ pé ohun ó ṣàfẹ́ fi tipátipá fẹ́ ẹ." Tẹ bá dẹ̀ rí bí irọ́ yẹn ṣe tó online, kí ló kó báyé mi? Má sọ̀rọ̀ o, dákẹ́ o, má sọ̀rọ̀ padà o. Mo fọlọ́run bẹ̀ ẹ́, ohun tó bá mọwọ́ mẹsẹ̀ tó bá ti ń sọ jù, tètè ṣàlàyé ara ẹ o. Tó bá ti pọ̀jù, ayé á sọ́dọ̀ tọ́ o. Etí tó bá gbà lọ kò lè gbá bọ̀. Mi mọ̀ bóyá mo send ẹ̀, máa padà send ẹ̀ sí ẹ. Ẹ wo lady yẹn ṣàlàyé gbogbo bọ́n ṣe bẹ̀rẹ̀ story yẹn, gbogbo àwọn tó fún lówó, bọ́n ṣe rán èèyàn wá sí bí pé kán wá sun ibí yìí. So that tán bá dáná sun bí, àwọn èèyàn á rò pé àwọn youth àdúgbò ló bínú. Àwọn youth àdúgbò mi kẹ̀rí, wọn lè bínú sí mi torí láti Abúlé Ẹ̀gbá síbí, wọ́n love mi. So ó ní ohun táwọn ṣe ni pé káwọn boys yẹn kọ́kàn déédéé sọná sí church lálẹ́. So tó bá jóná, àwọn èèyàn á rò pé àwọn youth àdúgbò ló sọ, wá dàbí ti ẹnìkan tó ṣẹlẹ̀ ní Ondo. Ó wà nú fídíò yẹn, máa send ẹ̀ sí yín. Ẹ wò pé ṣé báyé ṣe rí rèé. Etí ò gbà lọ, etí tó gbà lọ gbà bọ̀ mọ́. So mo ní láti push àwọn fídíò yẹn kẹ́ ẹ gbọ́ pé èmi kọ́ mo sọ̀rọ̀. Ẹni tó gbéṣẹ́ fún ló sọ̀rọ̀. Àwọn tó kù náà tán ṣe, mo gbàdúrà fún wọn kọ́ ló ń dáríjì wọn. Àwọn tó gbéṣẹ́ fún, àwọn ẹlòmíì arí fún mi Lawal múnà o. Tóyìn ló lọ fèsì ẹ̀ ní court. Case wọn wà ní court, wọ́n ti rí mú, ó ti sá lọ ní court ńsìn. Mo rí London lẹ́nu ọjọ́ mẹ́ta, ó ti ṣá. Tí n bá fẹ́ ṣe fún ni màá bùsùn mọ́ wọn bí tó wà ní London tó sá lọ. Ṣùgbọ́n
Òṣèré tíátà tó ní.
Yẹ tó òṣèré tíátà tí ò wọ ọ́fíìsì mi rí o. Ó rí kóòtù nígbà tá a gbé lọ kóòtù, èmi ní mi sọ̀rọ̀ sókè mọ́. Àti tó sọ pé a máa rí pósí mọ́lẹ̀, a rí mú bí because a fi voice wọn trace wọn. But tọ́lọ́run bá ti gbèjà ìdá, kí ló tó ẹ̀ tún bínú sí? Èèyàn mélòó mo fẹ́ ṣàlàyé fún? Òun ni mo ṣe rán yín lọ kóòtù nígbà yẹn pé ẹ lọ cover wọn. Fúnmi Lawal, òun ló wà lára nǹkan tí mi ò kí ń respect àwọn òṣèré tíátà tó ń gbé fake life. Nígbà tó máa rí mú, ó ní nígbà tó ń wọ ọ́fíìsì mi, ṣebí nígbà tẹ́ ń bọ̀, ẹ ṣàrérò ní títì, ibo lè wá park mọ́tò sí ńbẹ̀? Ó náà park mọ́tò síbẹ̀ yẹn. Mo dẹ̀ ń gbọ́ báyìí, mo ń wo fídíò yẹn báyìí, mo dẹ̀ ń rí pé ara mi dẹ̀ ń gbọ̀n kàbí mi kan mò ń báwí ni. Gbogbo ẹ tó ń gbọ́ láyé ní Délé, dákẹ́ o, má sọ̀rọ̀ o, dákẹ́ o, má sọ̀rọ̀, man of God ní ẹ o. Mo dẹ̀ ń kú lọ. Mo wá decide mi gbọ́ ìtókù mọ́. Wọ́n mú ewé, wọ́n fi sí ìyá mi lójú, wọ́n fi sí bàbá mi lójú nu fídíò, ó lè kíní kan. Mo fara dà á torí wọ́n ti mọ̀ pé mo nífẹ̀ẹ́ ìyá mi. Èrò tán rò ní pé màá para mi. Tí irọ́ bá pa èèyàn mẹ́jọ pọ̀, òtítọ́ ló máa tú wọn ká. Fúnmi Lawal sọ pé òun kó 10 million fẹ́mi, ó ní wá ṣọ́nà wípé mi wá sọ pé ilé ẹ̀ tó fẹ́ tà yẹn, ó máa kọ́kọ́ sọ 10 million. Ẹni ẹ̀ dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ náà tọ́jọ́ máa ṣẹ́ mọ̀ pé ẹ̀yin kan máa gbóhùn wọn ní Facebook ni. Ẹ ní mọ bó ṣe jẹ́, ẹ̀yin náà kàn máa ṣí ẹ̀. Meanwhile, bẹ́ẹ̀ ṣe ń wò làwọn fi ń pawó lórí YouTube, bẹ́ẹ̀ ṣe ń wò làwọn fi ń pawó lórí Instagram wọn. Ẹni tó dẹ̀ like ẹjọ́ wẹ́wẹ́, amẹ̀bọ tó bímọ tí ò ráyè wògo ọmọ tiẹ̀. Ẹni tó bá ní láárí ṣá máa dúró ráyè máa wọ ẹjọ́ ẹlẹ́jọ́. Nígbà tó jẹ́ gbogbo ọmọ tó bí kò sí ìtó ṣe tọ́ka sí, láwa wo ẹjọ́ ẹlẹ́jọ́ láti 1 hour, 3 hours. Kí ló fẹ́ bí fún wọn? Everybody bẹ̀rẹ̀ sí ní share ẹ̀. Ó ní wọ́n san 10 million fún mi. Ìgbà tí alágbọ̀n mu, wọ́n ṣe investigation. Artist onírọ́ òṣì tó rí mi rí. Ohun tó pa mí lẹ́kún ni question tí mo kọ́kọ́ béèrè lálágbọ̀n pé máa ṣe rí mi rí ṣáájú ríra rí báyìí. Àṣé ohun tó ń sọ fún ni pé àwọn afún ní 250,000, wọ́n á bá sanwó lé, kó kàn pé táwọn bá ti ń ṣe show, kó ní ó tó tèmi náà rí.
Ok, ẹni tí làákàyè ò bá sọnù tó ń wo fídíò á wò pé òun náà lọ ọ̀dọ̀ èèyàn ò rí ṣe, ó wá ní kó lọ ta ilé ẹ̀, kó kọ́kọ́ sọ 10 million s'account. Ṣé o ní 10 million ló wá síbẹ̀? Torí àìmọye èèyàn láyé ẹ̀ ti bàjẹ́ lórí social media lórí ìdájọ́. Bíbélì ni mo fi búra yìí, mi ò rí rí yàtọ̀ síjọ́ tí mo rí lálágbọ̀n àti court. Ó kó 10 million, alágbọ̀n wa ṣe investigation, 10 million wá account ẹ̀ láti over many years. Àìmọye àwọn tẹ rò pọ́n ya movie tó yẹ pé fake lọ́n fi ń gbáyé. Ẹlòmíì àfi fọ́tò ní ilé onílé àfi ya fọ́tò, ẹlòmíì rent ilé ní àná òun ṣàṣọ mi. Ìgbà tí wọ́n bá fẹ́ live fake life, báwo náà ṣe nílò wọn fún irú iṣẹ́ yẹn? Èyí tó wọ́n fi promise ẹni 250,000 owó ilé, tó bá wá kúkú wá bá mi, àbó lọ pé àwọn tó reliable tá a mọ̀, bíi Tóyìn Aimakhu, bíi Baba Latin. Kò sí kankan náà àwọn bàbá yẹn tí wọ́n ń ṣe ẹni téèyàn gbọ́dọ̀ máa súre fún, bí ọ̀gá Bello, bí ọ̀gá Jídé Kòsọ́kọ́, bí mummy Ṣọlá Ṣóbọ̀wálé. They are all my mummy. Àti Tóyìn Arẹwà tó re Mẹ́kà, mi ò tó láti pè wọ́n lórúkọ tó ń pè wọ́n yẹn. Àti tí wọ́n máa ń sábà ṣe àjẹ́ nínú movie yẹn, àti Àyọ̀ká, àǹtí mi nìyẹn. Church yìí ló ń wá kó tiẹ̀ lọ bá wọn. Kí ló dé? Àkọ́bí ilé ni mí tó dẹ̀ dúró tì mí tán bẹ́ẹ̀ yẹn láì mọ̀ ẹ́ rí. Wọn mọ̀ kí a máa rí wọn mú. Ó ti sá ní high court ńsìn. Ìkejì ẹ̀ mo yá ni mo fi wọ́n lẹ̀ fọlọ́run. Nígbà tó rí yẹn, mo bá sáré kúnlẹ̀, "Daddy, ẹ má bínú, iṣẹ́ èṣù ni." Mo ní ẹjọ́, ẹ wá, ẹ wá fọ́ ibi tá a máa rí pósí sí lọ́dọọdún. Nígbà tá ẹ ṣe fídíò, wọ́n dẹ̀ ya pósí yẹn, wọ́n ṣe poster sí, wọ́n gbé fọ́tò mi sẹ́gbẹ̀ẹ́ pé pósí yẹn, a máa rí pósí 30 30 every year. Ẹjọ́ mélòó ni size ṣọ́ọ̀ṣì kan tá a máa fi rí pósí 30? Ẹni tí ó dẹ̀ ti fògo ọmọ ẹ̀ ṣòfò, tó ti wo fídíò tó ti wà lórí fóònù ẹ̀, kò ní ronú pé àdúgbò tán kó pósí 30 wọ̀ gan, ṣáwọn èèyàn ní sá lọ. Aago mélòó ló máa fi gbẹ́lẹ̀ kan tó rí pósí 30 tán? Torí pé ògo èèyàn dán, ó ṣàṣeyọrí, ẹ̀ ṣáà wọ́nà bẹ́ẹ̀ ṣe fẹ́ bàbá lẹ̀. Wọ́n á lọ gbé fọ́tò ní fọ́tò, wọ́n á gbé sẹ́gbẹ́ mi. Irú àárín ọlá tí mo ṣẹ̀rí for the first time, wọ́n á kàn gbé sẹ́gbẹ́ mi ni. Wọ́n lè ní mo fún lóyún, mi ò gbà. Àwọn family àárín ọlá bẹ̀rẹ̀ sí ní gbógun tì káàrin ọlá lè sá fún mi. Gbogbo àwọn olówó tí mo mọ̀ náà lọ gbé fídíò mi sẹ́gbẹ́ wọn yíké mo sọ pé kinní kan, but òun rèé lè ní inú wọn sá, inú wọn gbàbọ̀dé, inú wọn gbọ́rọ̀, inú wọn ṣe ibi fún mi. Ṣùgbọ́n Ọlọ́run ọba ẹlẹ́san wà láàyè fún mi làwà. Ẹ ṣe é gbọ́rọ̀ ẹnu movie mọ́ ni, ó ti parẹ́ máa yé. Ó wà London, dàpọ̀ ní London ló sá lọ. Ọjọ́ kan ó ti ṣá ẹnìkan rí nínú lift níjọ́ kan, ní ẹnu fẹ́ bùsọ̀, wọ́n ní má bùsọ̀, ẹ filẹ̀ títí ọjọ́ alẹ́. Àti ìran ẹ̀ àtàwọn tó gbàgbọ́ náà ti fi ọmọ ọmọ wọn dì. Gbogbo ẹni gbógun tì mí tó jẹ́ kó mi kíkorò kan lójú ìyá mi náà ti fi ọmọ tán tí ì bí, wọ́n ti fi di ogun ègún. Àwọn tó gbà wọ́n gbọ́ àtàwọn tó ṣe ìtàn yẹn tínú wọn fi dùn. Wọ́n tẹ̀ náwọn kan tẹ̀ fi mí ya movie. Nígbà tí mo wá wo movie yẹn, mi ní dárúkọ movie yẹn kó wa má ta bó dẹ̀ tà wọ́n lọ́mọ. Nígbà tí mo wá wo àwọn tó ya movie yẹn, mo rí pé àwọn tó go wọn ti lọ ni wọ́n ti ṣá. So mo ní láti sọ ń pa wọn mọ́.
Wọ́n fi ṣe fíìmù.
Wọ́n fi ṣe fíìmù. Pásítọ̀ gan-an tó sponsor fíìmù wọn, ìjọ tó ń ya movie in location, ọmọ pé àwọn ọmọ mi wà lára wọn. Ẹ máa ṣoore o. Ibi tó ti ń plan ìkà, àwọn tẹ́ ti ṣoore máa wà láàrin wọn. Tí n bá dárúkọ àwọn tó ya movie yẹn, bọ́ movie yẹn, ayé wọn ti ṣá málámálá. Nígbà tí mo wá kì í ṣáà ilé ńlá nìkan act mi, ẹ má worry, movie tèmi gangan máa jáde. Ìbẹ́yìn ti ya tiyín, ẹ ti gbé sí YouTube.
Baba.
Ẹ wo original ní Netflix.
With this, sir, what has life taught you?
Yeah. Life has never stopped teaching me lessons, because life can never stop teaching you lessons, because you will never stop learning. We learn every day. Irú lesson kan náà ni irú legit kìíní kan tó lọ kọ̀ọ̀kan tí ṣé ẹ̀kọ́ ò sí fáwọn tó ń ṣe journalism mọ́ ni. O mọ̀ pé ń sìn ọ̀rọ̀ yẹn lè gbé ẹ dẹ́wọ̀n. O lọ gbé fọ́tò mi sí, "This is what Genesis said." Where did I mention those names? But in the name of not being bothered as a pastor that you should keep quiet, all pastors should start talking up, speak up. Èèyàn lè dédé wò mí sísìn kó dédé fún mi 10 million, ó dash mi ni. Àbí èèyàn dédé fún mi ní Rolex 75 million, ó dash mi ní. Ìjọ tèmi àti ẹ̀ tí ń jìyà bọ̀ṣọ mọ́ ni. Lára àwọn youth tí mi ò ní gbàgbé, tí mo mọ̀ pé yẹ ká máa pray fún ní generation yìí, òun ni Barrister Jẹ́ngbèsì, Ọlá Jẹ́ngbèsì. Ó wà l'Abuja. You need to know this guy. Very calm, he's a lawyer.
Ó ṣẹ̀ ṣiṣẹ́ ń bàzẹ̀, is it minister gan ló ṣiṣẹ́ ń bàzẹ̀. Àwọn tó reliable náà, àwọn ọ̀dọ́ nìyẹn, kò ń ṣe àwọn tẹ́bi ń pa tó ń ṣà ń wá ìròyìn. O tí ì ní jẹ́ kó tutù á ní èyí ní ìròyìn ajá balẹ̀, bó ṣe ń balẹ̀ lágbé síta, ayé ẹ̀ ń bàjẹ́ lọ. Because when you want to write anything, investigate, and your story should not be one-sided. There should be maturity in journalism, not because of fame, because of kọ́mọ̀ kí olùkọ́ kọ́kọ́ story. So kò sẹ́kọ̀ọ́ kan tí màá máa kọ́ ń bẹ̀ ju pé mò ń wò wọ́n, mo dẹ̀ ń fi wọ́n rẹ́rìn bí ayé wọn ṣe ń bàjẹ́ lójú mi. Mò ń wò wọ́n pé ṣé lóòótọ́ lọ́lọ́run ẹ̀san kì í sùn. I will send the confession of that lady to you. Táàtì yẹn bá tiẹ̀ ṣẹ̀ mí rí, bó ṣe àǹtí yẹn ló ṣàlàyé gbogbo bó ṣe ṣe. Èmi gan àwọn pé ṣé mò ń wo fíìmù ni? Torí tó bá jẹ́ lóòótọ́, màmá èmi gan tó bá kí n máa ń wọ̀rọ̀ ọlọ́rọ̀ ọ̀n báyọ̀ jẹ́ lójú mi ni. Èmi náà ni à gbogbo ẹ̀ ò lè jẹ́ rọ́ o. Nígbà tó jẹ́ ẹni tó ń gbéṣẹ́ fún jẹ́wọ́, àwọn ẹlòmíràn tún jẹ́wọ́, àwọn ẹlòmíràn tún jẹ́wọ́ pé ah, báyìí ló ṣe sọ fún wa, nǹkan báyìí ló ṣe. Ó ní mo gba 25 million. Ẹni yẹn ní ṣèbí wọ̀ ló ní kí n bẹ́ẹ̀ form receipt. A tún rán yàn sílé Genesis, a plant èèyàn sílé ẹ̀. Ẹni yẹn ló ń fún wa, ó ní 10,000 làwọn ń fẹ́ ni tó ń fún wa ní information. Mi kẹ̀rẹ́ mo kọ́ ọmọ 22 sílé, ọmọ ọlọ́mọ tí mò ń rán school. Inú wọn dẹ̀ enter ẹ̀, wọ́n dẹ̀ ń béèrè ìgbà tí bá wọlé, tí bá jáde. Ẹ̀ já dúpẹ́ pé mi ò gbé nǹkan burúkú sílé tó máa fi gbé evidence síta, mi ò ní. Ẹni yẹn sọ ń bẹ̀, ẹni yẹn sọ pé ńgbà táwọn boys táwọn rán wa kán wá sun church dé wọn, security bẹ̀ yẹn tight. Ṣé rí mobile police everywhere ni? Kò sẹ́ni tó máa lo security tó yẹ kó fẹ́ máa fi, èmi ò ṣe láti fi oppress. Ìjì ló dé, ọ̀tá lé ló tà mí fún tìta tí mo fi mọ̀ wípé tí náà bá tán láṣọ, ìjẹ́ ò lè tán lè kán náà. Àwọn èèyàn ńláńlá ló wá bí all the time. Lẹ ṣe rí mobile police everywhere. Àwọn ọmọ yẹn sọ pé security church yẹn tight o, a lè sùn bẹ̀ yẹn o. Ẹ̀wọ̀n pé gate wà ń bí, gate wà ń bí. Ká níná jóńgbà yẹn náà ni nígbà tí mo wà nínú ìjì mi, àwọn bá ní àwọn tí mo gbá lọ́n lọ sùn bẹ̀. Meanwhile, yẹn lẹ rán yàn wá. Lady yẹn, àǹtí yẹn ló jẹ́wọ́ gbogbo ẹ̀. Mi ò mọ ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ láyé sí mi àbí sẹ́nikẹ́ni, àti ọmọ ẹ̀ àti ìran tó ń bọ̀ àti ẹbí tó ń bọ̀. Mo ò jẹ́ pé mo ò tí ì játa pé Ọlọ́run lò gẹ́gẹ́ bí áńgẹ́lì mi ìdẹ̀mọ́ rí mi ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ mi tí ẹ lọ pè mí bẹ́ẹ̀ tó dẹ̀ jáde tó ní ìwọ lágbájá tó dìde ogun sí máa, ìwọ gangan ló gbéṣẹ́ fún wa náà o. Ìwọ ló sọ wípé ká frame rọ́bà báyìí la ṣe frame ẹ̀. Ìwọ ló mú fọ́tò ló gbé báyìí, ìwọ ló ní ká gbé báyìí. Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi as evidence. Mo wá fa ọmọbìnrin tó dìde ọ̀tá yẹn, mo fà lọ́lọ́run lọ́wọ́ pé gbogbo ohun tó ṣe fún mi tó jẹ́ kí ìyá mi rí lórí mi lòun náà máa rí lórí ọmọ ní ìlọ́po ìlọ́po. Mo dẹ̀ tún gbàdúrà fún gbogbo abiyamọ àtàwọn Muslim o. Ìgbàjí mi yẹn, àwọn Muslim tó ń gbàdúrà ń gbàdúrà, àwọn Christian tó ń gbàdúrà ń gbàdúrà, àwọn tó wọnú àwẹ̀ wọnú àwẹ̀. Ó ní boy kan, I'm even thinking God should help me now to send him abroad. Bí ò mọ̀ rí, ó dẹ̀ ń ṣe fídíò, ó dẹ̀ ń sọ pé ẹ mú Genesis jáde lẹ́wọ̀n, ẹ wá fèmí síbẹ̀.
Tẹ́ẹ̀sì mọ́ rí.
Mi ì mọ̀ rí. Ẹ̀yìn ìgbà tí mo wá débẹ̀, àìmọye èèyàn tó náà wá gbé mi gbé jáde ńkọ́. Ìbànújẹ́ ẹnìkan ní ìdùnnú ẹnìkan. Story for another day. So òun ni mo fi sọ pé journalism, ká ṣọ́ra. Àwa tá a dẹ̀ ń wo fídíò, ká farabalẹ̀, ká wo ọ̀tún ọ̀rọ̀, ká wo òsì ọ̀rọ̀. Legit, whatever it is, I'm not gonna take you to court. If I want to do it, I'll tell my lawyer and it's gonna be up. And I will do global media conference, or what do you call it? Everyone. And they will bring him.
World conference.
World conference. And I will go to NUJ. I will sue you. I will sue everybody. Where have I mentioned? Now you use my picture. What right do you have to use my picture? Mo dẹ̀ ní gbogbo òfin lórí ẹ̀ tí lọ́ọ̀yà mi ti lọ gba gbogbo license tó yẹ kí n gbà. Don't use my content consent without my content, my content without my consent, my picture without my consent. Ó ní òfin tó bá lọ. Wàá kàn rán rẹ lẹ́wọ̀n ni. But ta ni mí tí mo fẹ́ máa gbèjà ara mi? Mo fún nìyẹn. Èmi ni ò tún ní ṣẹlẹ̀ mọ́. Tó bá bá mi dánrọ́ ẹ̀ wò, mi ò lé mú kàn pé àbúrò mi pé ẹ̀yin lẹ́jọ́ ń ṣe journalism. Wọ́n ẹ̀ ó ṣàgídí, ó gbélẹ̀ síbẹ̀. Ibẹ̀ lẹ́lòmíì ti kọ́ tiẹ̀ náà ti mú mú mú. I don't care. And as a matter of fact, nobody's my enemy, nobody's my friend. I'm a friend to myself and I'm a blessing to myself. Tàbá ní asọ̀kò sọ́jà, ó bára lé ẹni kí lára lé mi náà wá lọ́jà. So mi lè sọ pé mi sọ̀rọ̀ yẹn, ẹni tó bá tabá kó mu kó máa lò lọ.
Ṣùgbọ́n kò ní fáwọn tí wọ́n ń bára wọn fa.
Mi ò tiẹ̀ mọ ẹni tó bá lè mú kó mu ní ó lè irun táwọn lè ṣe kò ṣẹlẹ̀ sẹ́yìn ni. Ṣàmárẹ́ ni tẹ́nìkan wà níbi tẹ́nìkan ò darí inú wa ni.
Ṣàmárẹ́ nìkan tó wà ń bí ni tí wọ́n ò ròpin nínú wa. Ṣàmárẹ́ nìkan tó wà láàrin wa bí tí best friend ẹ ò dà ẹ́, tọ́nà wá padà gbé ẹ dìde lójú ẹ̀. So ẹni tí ó bá ní làákàyè ni mo máa ń dá lóhùn. That's why mi kì í wo nǹkan tó bá kọ sí Facebook àbí nǹkan, àfi táwọn èèyàn tó súnmọ́ mi bá sọ. But right now, pastor, ẹ má sọ̀rọ̀, kò sáàyè yẹn mọ́ o. Tó bá ní olè ní máa ń jà àbí mo máa ń lùyàn jìbìtì ni mo fi débi tí mo dé, fine, jájọ dọ́dọ̀ EFCC. Tó má ti ṣe investigation tó sọ̀rọ̀ jìbìtì ń bẹ̀, wàá ṣẹ̀wọ̀n. In Jesus' name. Mo ràn mọ́ torí ìyá kan ló bí mi. Tọ́gbẹ́ bá pọ̀ jù lára, tẹ́kún bá pọ̀ jù lára, ojú lè fọ́. Tọ́gbẹ́ bá pọ̀ jù lára, á fa depression. Depression is real. Don't kill other people's giants because you want to be gallant.
Determination.
There should be a law that will guide everybody. There should be genuine license tó oníkálukú máa gbà. Ó kẹrin tó jẹ́ pé iṣẹ́ amúgbó ló ń ṣe tẹ́lẹ̀ àbí tó kàn ń ṣe rádaràda kiri tẹ́lẹ̀, tó ń nọ́kọ̀dẹ̀ ní fóònù, tó lọ join ibì kan. There are some journalism tó irritate èèyàn. In the name of journalism, ẹlòmíì lè rẹ̀ ṣiṣẹ́ tó ń jà lọ́nà àyà. Senselessness, mọ́tò gbáyàn tó yẹ kẹ́ sáré help ẹ̀, kẹ́ gbé dìde, ẹni yẹn ń kú lọ, òun yà, òun náà report. Ìgbà onímọ́tò nípa àwọn náà last. That's no report. So tí law bá wà lẹ́, irú law tí mo sọ yìí, lawyer mi ṣe. I have two lawyers. My lawyers are dangerous. They are powerful to the glory of God. Mo dẹ̀ ní ẹ má bò mí o. Tí má ṣe nǹkan aburú, ẹ má bò mí. But mo ti ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe pátápátá lórí pé o kàn déédéé lo fídíò mi láti fi attack me. We meet in court. O kàn déédéé lo picture mi. Ẹlòmíì anígbà yẹn, wọ́n gé picture mi míì, wọ́n lọ gé ara ẹlòmíì sí, wọ́n dẹ̀ gbé dé dẹ̀ jọra wọn. Mo á wọra mi, àmà tó wọra mi, àmà tó lọ bí mi lọ pé àbí mi kọ́, àbórí mi kọ́ rè ni mo tó ń wò báyìí.
Na me be this.
So tí ìjọba bá ṣe law tó guide pé ìwọ tó ń ṣe nǹkan tí ò dá sí, fine báyìí ni, ẹ̀wọ̀n 10 years, 20 years ní fún journalism. Ó mú òyìnbó kọ àbí wà lọkọ̀ yìí tó kù lẹ́wọ̀n ní Kùjé. O kàn ní effrontery in the name of freedom of speech, kò kàn kàn kankan kò àbí kò lọ fún ní headline. Àìlómi àkàn fún ní headline míì tó jẹ́ pé káwọn èèyàn lè ka pépà ni. Ìwọ ló ń ba image ẹ jẹ́ lọ àti brand ẹ. Wọ́n kò ní pẹ́ tó máa fi hàn pé fake ni ẹ. Kéèyàn wá fẹ́ kọ headline sìn, "Genesis said he want to take journalist to court." Ṣe mọ̀ ká ti mú náà ọ̀rọ̀ tí mo sọ yìí? Mi ò dẹ̀ sọ bẹ́ẹ̀. Àwa ṣẹ̀ máa kọ bọ́dì pé ọ̀rọ̀ la sọ débẹ̀. That is insanity now. It's because you don't have international exposure. You don't know anything about journalism. Ẹ kàn kẹ́kọ̀ọ́ lára àwọn Olú Jacobs, wọn kẹ́kọ̀ọ́ lára àwọn RMD, àwọn journalist elébi, journalist ológogoro. Ìwọ náà lọ máa pè lọ bí òkú, ìwọ náà máa pè lọ bí sàárà, ìwọ náà lọ máa pè. You should set a standard for yourself. You should set a standard for yourself. Ohun tó wá burú jù ni pé journalist ní kàn máa lò ẹ́ láti win hunt. Wọ́n á sanwó fún ya ẹ̀ bá tẹ́nìyẹn jẹ́. Ẹ sọ pé ẹnìkan lóyún fún. Ìgbà kan lọ́kọ̀ story wọn ni mo ní ọmọ 201. Headline yẹn lágbára, paper yẹn gbogbo ẹ̀ scatter internet. Nígbà tó máa claim ẹ̀, àṣejọ́ táwọn ọmọ aláìní bàbá wá síbí, àwọn 201, mo ká, they are all my children. Wàá dẹ̀ kọ́ pé àwọn ọmọ aláìní bàbá wá o. Wàá lọ kọ́ pé mo bí ọmọ 201, mélòó lára mi? Ó dẹ̀ ti scatter internet. Ìgbà yẹn náà ṣe máa ń ní kí n dákẹ́. I will come for you.
So lọ́wọ́ ìsìn, bàbá ò dákẹ́ mọ́ báyìí.
Ẹ tó bá dákẹ́ tara ẹ bá dákẹ́. Kò ń ṣe kí mo fẹ́ dákẹ́ pé mo fẹ́ defend ara mi. Ṣé o ṣáà ti sọ? Ṣé o ní proof? Já lọ. Ẹ Genesis, ẹ àwọn 409 ló ń lọ church ẹ ò ṣe. Genesis, Canada tó lọ, drug ló gbé lọ. Ìyá, very good. Ṣó ṣáà sure?
Ó ṣojú ẹ.
Ẹ bá mi test ara mi, ṣe rí drug ń bẹ? Ẹ bá mi gbóòórùn báàgì mi. A ní sorry sir, má worry, sorry ẹ̀yẹn wa lọ ṣe lẹ́wọ̀n. Tó bá máa fi kúrò orí ẹ tí ò pé yẹn á pé. Má ṣiṣẹ́ torí ohun tó fẹ́ jẹ. Ohun tó fẹ́ jẹ ló máa jẹ́ kán fún ẹ ní 5,000 pé lọ kọ story kan. Ó yá, sáré lo iṣẹ́ yìí. Má worry, wàá lo iṣẹ́ yẹn, wàá wá padà kú sínú ìṣẹ́. Kò jẹ́ kí mo fẹ́ máa jà kiri, mi kàn ní dákẹ́ ni. Tó bá sọ tiẹ̀, máa sọ side ti tèmi because Èyí tó ṣẹlẹ̀ ńgbà yẹn ọ̀tọ̀ ní tó ń ṣẹlẹ̀ ní Facebook, ọ̀tọ̀ ní ogun tí mo face. Wọ́n wá rò pé ti Facebook yẹn ló happen. Meanwhile, wọ́n yín wọn onúra wọn ni. So anyone that is listening to me, don't run away from journalists if you know your hands are clean. Don't beg any journalist to cover you up. Learn from your mistakes, correct it. If not for journalism, there wouldn't have been information that will bring about transformation. I'm not against it. Onínúure ṣọ́lọ́run máa ń kó yọ láéláé. Gbogbo onínúure kọ́ lọ́lọ́run kó yọ. Onínúure tó bá nínúure àgọ̀, Ọlọ́run ò lè kó yọ. O ò mọ̀ ọ́ wẹ̀, èèyàn wá jábọ́ sódò, odò tí ń gbé lọ, ó wá ní kó help òun kóun jáde. Ìwọ náà wá nọwọ́ sí, ó wá so mọ́ ẹ. Onítorí onínúure, o ò mọ̀ ọ́ wẹ̀, òun náà máa fẹ́ sódò, ẹjọ́ máa kú pọ̀ ni o. Báwo ló ṣe fẹ́ ṣe tó bá fẹ́ yọ̀yàn lódò? Na ọ̀pá sẹ́ni yẹn. Tó bá na ọ̀pá sí i, á máa di ọ̀pá yẹn mú, á máa jáde bọ̀. Tó bá dẹ̀ ní pápá ẹ̀ ò ká mọ́, jọ ọ̀pá lẹ̀ wọ́kọ́ ló ti sódò. Kó má lọ sọ pé nínú rẹ̀ Ọlọ́run máa kó yọ. Tó bá kúkú ẹ̀sìn, òkúkọ àgọ̀ nìyẹn. So ẹ̀yin náà tẹ́ ẹ fẹ́ kán cut nǹkan yín, ẹ má máa sábà ṣe live. Tó bá sọ pé you are happy, followership is different from fellowship. That they are watching you does not mean they like you. Ẹlòmíì kan, ẹlòmíì mi ò ṣe o, kò mọ̀ mi rí o, ó kàn hate mi. Ẹlòmíì ò ṣe o, ó kàn hate ẹ. Bá a ṣe dálé ayé nìyẹn. 30% àdálé bá ti love ẹ, fi 20% ilẹ̀ fún wọn. Olófo ò lè like ológo. Olódo ló bí olódo tán fi bí olófo. Òun lọ̀rọ̀ wọn fi ń jẹ́ ọ̀fọ̀ tó ń ṣe nínú òfo, tó ń pàbàṣà, tó fi ń kórìíra ẹni tó lógo. Fi wọ́n lẹ̀. Ìwọ náà tó wá, that's how to manage your content. Do your content, ẹ farabalẹ̀, ẹ edit ẹ, ẹ fi watermark yín lé lórí. Kí ló kó bá Nigeria movie? Wọ́n ti ya movie tán ní Monday, wọ́n ti gbé síta níjọ́ Tuesday. America movie ṣì ń ya tiwọn lọ 2 years, ọdún kan wọ́n ṣì ń ya lọ. Màá máa wo movie tó jọ eré ìwé káníwọ̀ ni bàbá yé. Ó gbá mi létí o, kí ló dé? Inú ń bí mi nì. Ah, mo ti kú o. Ṣé fíìmù ni? Because movie tèmi kan ti máa jáde very soon. Ẹni tí mo mọ èèyàn tí mo like, mo mọ èèyàn tí mi ò like. Mi hate ẹnì kankan. Tí wọ́n ò bá tó bá ṣe wà tí ò dá, tó máa ń bẹ wí, jẹ́ kó máa jẹ́ ẹ lọ́kàn ẹ̀. Má kó dọ̀tí mi mọ́ tiẹ̀. O ò dẹ̀ lè ra ọ̀tá fún mi. Mi ò ìwọ kọ́ ló máa decide ẹni tí fẹ́ follow. One problem tèmi ní láyé mi, má force èèyàn lé mi lórí, má force ẹni tí máa choose. Ẹni tí bá choose, mo choose ẹ nìyẹn. If you come for me as an enemy, you receive your double arrow in double folds. I'm not I'm, me, I'm a loyalist. I am very loyal to whoever I'm loyal to. Ẹni tí bá loyal sí yẹn, tó bá yẹ kí mo gbowó lọ́wọ́ ẹ̀, ẹ̀hẹ́n, á jẹ́ pé torí owó. When I Jẹ́ngbèsì tí mò ń sọ yìí, Ọlá Jẹ́ngbèsì, barrister ni. It's one of the general I'm talking about. What's the name of this guy in Abuja that is doing law now? Deji Adeyanju is one of them. I don't know about you. You probably hate him. I love him. I don't need to know him before loving him. I can see what he's doing. You can't stop me from loving Jengbesi. I can tell you, in Nigeria law, Nigerian legal system, when we talk about exceptionality, we talk about maturity, we talk about understanding about legal applications. I give it to all those guys. I give it to Olajengbesi. Youths ni tí ò wà entitled. Ẹ sá fáwọn tẹ bá ń bá rìn tó ní entitlement mentality. Àwọn tó ń bá yín ṣiṣẹ́ náà tó ń sákò lẹ́yìn yín náà lọ́ máa lọ wo kìnìún náà, lọ́ máa gé náà. Tó náà fẹ́ ní company títí wọn. So the best way for you today is when you do things like this, don't go live. Because kẹ́yìn tẹ iná original kẹ́ tó edit tán, àwọn ti edit ti yín. Tí yẹn wá di stale news. Èmi ṣáà ń ṣe journalist, mò ń kà ní. I have a lot of books that I read. This is 360 degree leadership. This is What Earth Am I On For? This is Emotion. This is Evil, Bible Answers. I've written so many books. This is my own book that I wrote, the last one, láàrin márùn tí mo ti kọ. Another one is coming out, Don't Be a Fool. Pé mo sọ topic ẹ ò mí ni pé kẹlòmíì kan torí òmò tí mo fẹ́ kọ́ ń bẹ̀. Movie ìkórè tí mo ṣe, mo máa ṣe one, máa ṣe two, mo máa ṣe big one, but èmi ni mo mọ concept ìkórè tí mo fẹ́ ṣe. Orin ẹ̀ tẹ́ bá rí bọ́n ṣe kọlà fún mi nínú ẹ̀, ẹ lè sọ pé mi lélẹ̀.
Movie ń bọ̀.
Yes, now for the ìkórè advert mo dẹ̀ fi ṣe fún ìkórè. I'm a creative minded person.
Let me advise you, when people are hating on you, divert your energy to creativity. You will be a celebrity and they will be a yeyebrity. They will be yeyebrities. You will be a celebrity. Má bà mí jẹ́, jẹ́ kí mi máa jẹ́ nǹkan kan. Ibi tí mi ò ráyè tiẹ̀ kí n máa rojọ́ ẹ̀, ìwọ lèmi máa fún ọ l'assignment. Bí mo ṣe ń ṣe nǹkan tuntun ni wọ́n máa rọ́rọ̀ tuntun sọ. Ṣùgbọ́n ò ní mọ̀ kí mo ti lọ. Tí n bá ń dá ẹ lóhùn, mi tí rìn jìnnà ni. Tó bá ń bá ẹ jẹ́, máa ṣe nǹkan rọ. Tó bá ti rìn jìnnà, ò ní gbóhùn wọn mọ́. Olóṣì ló ń gbóhùn olóṣì, oníyà ló ń gbóhùn oníyà, oníṣẹ́ ló ń gbóhùn oníṣẹ́, ló fi jẹ́ pé àwọn lọ́là ló ń bára wọn roll papọ̀. The only thing that can terminate your insult is your result. Tí wọn bá léyìn ẹ̀ ní sáré. Táwọn náà bá dẹ̀ mọ̀ kẹ́ máa ṣoríire, wọn ní léyìn. Ṣùgbọ́n abanijẹ́ kì í tẹ́gbẹ́. Ohun tá a dá wọn wá ṣe nílé ayé tiwọn nìyẹn. Òun ni wọ́n ṣe ń gbé fake life, láṣọ wọn ṣe ń pọ́n. Abanijẹ́ ò kì í ní fọkànbalẹ̀ torí ilẹ̀ gbígbẹ lọ́lọ́tẹ̀ ń gbé. Tọ́n bá sọ̀rọ̀ ẹ̀, ò wálé ayé. You just have to keep moving. Don't give up. Remember, some people are waiting that a máa tó rẹ́lẹ́yà ẹ̀. Some people are waiting pé ojú máa tó tì. So when you have every reason to give up, keep moving. Ó ní èmi yóò tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ fún ẹ níṣojú àwọn ọ̀tá ẹ̀. Tó o bá jẹ oúnjẹ lójú ọ̀tá, oúnjẹ yẹn gan ò lè níyì. Ìgbà míì wà, ẹ̀kọ́ tọ̀tá máa kọ́ ẹ, ọ̀rẹ́ ò lè kọ́ ẹ. What problems will teach you, comfort cannot teach you. When you're comfortable, everybody will be your friend. Everybody will be your friend. Well, when you face challenges, that is when you will know your friends. So choose wisely, be thankful what they're doing. Make sure you are producing results. Make sure you are moving forward all the time. Make sure you have a mentor, you have a coach. Make sure you are decisive about where you're going. Don't pay attention to them if you want to enjoy your destination, because you are the one who's got revelation about your destination. Èmi ò lọ Bible school, mi ò lọ school of theology, mi ò lọ university, mi ò lọ polytechnic. I developed myself. It's called personal development. I have written books and I'm reading books. I'm reading books a whole lot. Well, this book is crazy. What is wrong with being black? That is why I'm so proud to be a black man. I read about identity here. If you know about your identity, ọ̀ bá bu ẹ, tó bá ní o kúrú, Bible sọ pé lo and behold. Ẹni tó ga tó sọ pé o kúrú, ìwọ náà sọ fún pé agùn má níyè, akúrú yẹjú. Am I correct?
Right.
So bọ́lọ̀ ń ṣe dá ẹ, tó bá mọ value ara ẹ, ò ní wó èèyàn kankan débi pé nǹkan tẹ́nìkan sọ á wá disturb bí tó ń lọ láyé. So àwọn ló ní right láti sọ tiwọn. They are entitled to their opinion. You are entitled to your destiny. So don't get yourself bothered. Ẹ súnmọ́ Ọlọ́run, ẹ gbàdúrà, ẹ má bà tèèyàn jẹ́, ẹ má relax lórí iṣẹ́ tẹ̀ ń ṣe. If you relent, if you relax, you collapse. Keep doing something great. Kí ló gbé mi mọ, kí ló máa gbé mi wọ movie? Mi ìrònú movie tẹ́lẹ̀ náà. Mo kàn pé kàkà kí n yá advert. Okay. Àwa la edit tẹ́lẹ̀, fóònù la ṣe fi edit tẹ́lẹ̀ yìí o. Fóònù ni mo fi mú shot yìí o. Èmi ni mò ń direct ń bí. Ẹ ṣáà rí bí n ṣe gba crane. Ẹ rí gbogbo nǹkan tí mo gbà. Máa sọ fún yín bó ṣe. Ẹ wo bá ṣe makeup artist. Ọmọ tán bí sí mi lọ́wọ́ tí mo train, tí mo sponsor bí, òun ló jẹ́ makeup artist yẹn. Let me show, ẹ máa wo èmi fúnra ara mi kẹ́ wo bí mo ṣe rí. Nígbà tán àwọn makeup artist tán tún mi dá tán. So àwọn táwọn èèyàn bá ń sọ̀rọ̀ ẹ, tán ń bà ẹ́ jẹ́, tán sọ nǹkan nípa tiẹ̀ tó ń ṣe nǹkan, ìwọ máa ṣe nǹkan tó máa bí ẹ lọ́lá. Àwọn nìkan ń ṣe. Ẹ watch out, ẹ máa wo movie yẹn. Èmi mo dẹ̀ direct ẹ. Ibi tó bá gbà lọ́ máa gbàbẹ̀ bọ̀ o. Má jẹ́ kán rí ẹ tán o. Not being seen at all is better than see finish. If you make yourself available for everywhere, everybody, you will be useless for yourself. And when you're supposed to be available for yourself, you won't be available. Don't try to be helping everybody because you are not Almighty God. Try your best and leave the rest. Tó bá nu fẹ́ tẹ ẹbí lọ́rùn, wá kán lọ́rùn. Má fi ebi parẹ́ torí pé àwọn kan fẹ́ jẹun. Tó bá ṣubú lulẹ̀, àwọn kan ló máa ní gidigbe ẹ̀. So òun ni ọ̀rọ̀ mi. Ẹlòmíà ní kò ń ṣe wàásù, Bible mi rè, máa mú Bible verse kan, máa wá pín yẹlẹyẹlẹ. Ẹni tí bá pàdé àbí wọ́n bá pè mí ní Àbújá, kí ni mo fẹ́ bá wọn sọ?
Bá pàdé Bọ́lá Tinubu l'Àbújá.
Mi ò lọ Àbújá. Ẹni tó bá pè mí máa lọ, wọ́n tẹ́gbẹ́ bàbá mi náà.
Kọ́ wá síbí.
Tó bá wá síbí ẹ
Bí àwa yọjú sí.
Ẹ máa dúpẹ́ lọ́wọ́ wọn ni, màá gbàdúrà fún wọn, màá dẹ̀ sọ fún wọn pé kọ́lọ́run túbọ̀ ràn wọ́n lọ́wọ́, kí wọ́n dẹ̀ máa jẹ́ kí Ọlọ́run kó dá sí gbogbo nǹkan tó bá ń ṣe. Ohun táwọn náà bá dẹ̀ ti mọ̀ pé àwọn ń ṣe tó bá dá lójú ara wọn, kó máa ṣe. Tó bá jẹ́ dáadáa lọ́rí pé àwọn ń ṣe lójú ara wọn, kó máa ṣe lọ. Tó bá jẹ́ ibi ló ń ṣe lórí ara wọn, kó máa ṣe lọ. Ẹ̀san á ké. Ẹ̀san oríṣi méjì ló wà, ẹ̀san dáadáa àtẹ̀san àìdáa. Táwọn náà bá dẹ̀ ti mọ̀ pé dáadáa làwọn ń ṣe, wọ́n á kẹ̀san dáadáa. Tó bá dẹ̀ ti jẹ́ àìdáa ló ń ṣe, wọ́n á kẹ̀san àìdáa.
Ìkórè ní gbogbo ẹ̀.
Mi lè kú lẹ́ẹ̀mejì náà.
Ìkórè náà.
Mi ò dẹ̀ ṣe nǹkan kan torí mò ń wá nǹkan kan lọ́wọ́ ẹnì kankan. Torí mo ti jẹ́ kíkan, mo ti la kíkan kọjá. Nǹkan kan ti ṣe mí ní àìmọye ìgbà kankan, táwọn kankan ti ṣàìmọye nǹkan kan sí mi tó ti jẹ́ kí n sunkún kíkan tí ò fi ní jẹ́ kí n bẹ̀rù ẹnì kankan torí nǹkan kan, torí mò ń lọ síbi kan. Ìkórè ní gbogbo ẹ̀. Gbọ́ pé mo máa sáré tẹ̀lé wọn torí mò ń wá opportunity, àbí mò ń wá help, àbí mò ń wá contract. Ibo ni ìrànlọ́wọ́ mi yóò wá ti wá? Ìrànlọ́wọ́ mi yóò tọ́ Olódùmarè wá, ọba tó dá ọ̀run àtayé. Mi ò ní sáré tẹ̀lé wọn, mi ní sáré tẹ̀lé ọmọ wọn. Torí ọba ni mí. Mo lè kéré. In every kid there is a king.
Every kid King.
there is a king. Yeah. So, tá bá ní kí n wá, màá wá, màá kí wọn. Bàbá ló jẹ́. Gbogbo ìwọ tó ń sọ pé bàbá ẹnìkan ò mọ̀ ṣe, tí bàbá tiẹ̀ bá mọ̀ ṣe ni ó yẹ ká yẹ dájú báyìí lọ. Má taṣọ àgbà mọ́lẹ̀. Kò sẹ́ni tọ́lọ́run dá pé. A lè dẹ́lòmíì ní Pharaoh láti kọ́ ẹ̀ kó lè mọ bó ṣe máa gbégbé ayé ẹ̀ kó nínú oko ẹrú. Kò dẹ̀ ń ṣe gbogbo ẹni tó ń ṣe nǹkan tó ń dùn mọ́ ẹ ló ń ṣe nǹkan tó fẹ́ jẹ́ káyé yẹ ẹ́. Èèyàn travel abroad, kò ń ṣe pé ó ti get blessings from above o. Gbàtẹ́lómi dánwò ló padà lọ di akọ, ló padà lọ di dọ́bù ẹrú, ẹrú tí ò ṣe ń bí. Story for another day. Mi ò nẹ́nìkan tí mo kórìíra, mi dẹ̀ ń ráṣìṣe èèyàn. Àdúrà la máa fi máa ran gbogbo wa lọ́wọ́.
If you have the loudest amen, it shall be well with you. Tó o bá rí àmín ṣe, ojú yóò tì wọ́n.
Ẹni tó tanná, òun ló máa gba iyì ẹ̀, ẹni tó paná lójú máa tì. Ìbí Joseph ọjọ́ kìíní àná rèé tá a rò pé tán fún, kàkà kó tán, ṣe ló tún tàn. Gbogbo ohun tá a bá ṣe, a máa kórè ẹ̀. So December 13, December 15, we're inviting all journalists, we're inviting everybody in the world. Let's do this together. And I use this medium to pray for Nigerian youth. God will bless Nigeria. God will bless our leaders. God will direct their path. I pray for Lagos State. I pray for our governor in Ogun State. I pray for my governor in Lagos State. I pray for all our leaders. Mi ò kí ń wà ní àwọn tó ń gbé àgbàlagbà ṣépè, tó ń fẹnu yẹpẹrẹ àgbàlagbà. Àgbàlagbà mọ̀ ọ́ ṣe kò mọ̀ ọ́ ṣe, ìrírí ayé làgbà. Ẹ lè fowó ra ìdùnnú, ṣùgbọ́n ẹ lè fowó ra ìfọ̀kànbalẹ̀. Lórúkọ Jésù, ẹkún ò ní wọ ìlú yìí. Tọ́lọ́run ò bá fẹ́ ìlú yìí ni, bógun ṣe ń fẹ́ wá lọ́lọ́run ń dá dúró. Bógun ṣe ń fẹ́ wá lọ́lọ́run ń dá dúró. Kò ń ṣe pé àwọn tó ń lead wa mọ̀ ọ́ ṣe, kò dẹ̀ ṣe pé àwọn tó fẹ́ jagun yẹn náà ò mọ̀ ọ́ ṣe. Ọlọ́run ò kàn fẹ́ kí ìtàjẹ̀ sílẹ̀ wà kí nǹkan tó tó ni, torí Ọlọ́run aláàánú ni. Ogun ò dàbí ẹ̀kọ́. Mo gbà ní àdúrà gbogbo ọ̀dọ́, every youth, God will give us creative wisdom to be independent. I pray for journalists in the world, NUJ, Union of Online Bloggers. I pray that the Lord will bless all of them. Every information that you pass will bring about acceleration for your jubilation. I pray for those who are trusting God for the fruit of the womb. Àwọn tó ń wojú Olúwa fún ọmọ, fún ire, Olúwa á dùn yín nínú. Mo gbàdúrà fún Mùsùlùmí, mo gbàdúrà fún Kìrìsìtẹ́nì, mo gbàdúrà fún àwọn tí ò tiẹ̀ kì í ṣe Kìrìsìtẹ́nì àtàwọn tí ò kì í ṣe Mùsùlùmí, tó mọ ọ̀nà tó fi ń pe Ọlọ́run wọn. Gbogbo ọ̀nà tẹ́ fi ń pe Ọlọ́run tẹ́ gbàgbọ́ ló máa bọ́ sí rọrùn fún yín. Ẹ ò ní jẹun ìkórè ọmọ nínú ìkorò. Jésù Olúwa wa.